وصفا، فهو الدليل المقتفى، فاق البرايا شرفا. بدر الهدى بحر الندى، طب الورى سم العدا، منه الشفاء منه الردى، فصم طورا والشفاء.
ALMUBINS Islam Muslim, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide a learning aids to public primary schools, as education is key. Almubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminar, guest house of 25 suites comprising gymnastic clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today, and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080 98200111. Almubins, dedication to the service of Allah and humanity.
ورجع إلى Suleiman وقت العصر. And by the time of Asr, he went back to Mecca to meet Nabi Suleiman. He left Suleiman at the time of Zuhur, after Zuhur. Then he came back near time to Asr. But the Ankoda Suleiman Nusuka وعرج نحو اليمن صباحا يوم سعيلا فوافى صنعاء وقت الزوال وذلك مسيرة الشعر فرأى أرضا أصناه تزؤ أذرتها فأبى النزول بها ليصلي ويتكزى فطلبوا الماء فلم يجدوا وكان العدء الدليل على الماء كان يرى الماء من تحت الأرض كما نرى الماء في الزجاجة فينكر الأرض فتجيء الشياطين يستخر جونه وبعث فيه. Then Suleiman, after finishing all the rites of the Hajj, the wind carried him up and he saw a city. The garden was so green. It was so peaceful. He want to go there. And it's a journey of 1 month. And a journey of 1 month with Suleiman is a journey of 1 second. Allah Akbar. And he want to, when he now come down to the city, he want to perform salat. He needs water to do al-wudu. And they don't know where water is in that city. Hudhud is in charge of that. Hudhud is a type of bird that it sees what is inside the ground. He locates it. He explores. He has that capacity. The eyes of Hudhud can see what is deep, deep down the ground. Where there is water, like today, where there is petrol, where there is gold, everything is this. Allah Akbar. Suleiman was now telling them, where is Hudhud? Ma li la ara al Hudhuda am kana min al-ghaibin. Where is Hudhud? Where can't I see Hudhud? They are looking for water, so they need Hudhud. Am kana min al-ghaibin. Is he absent? No, bal kana min al-ghaibin. He is not here. Allah Akbar. On this junction, قال كشيري بأن العود متعدد في عسكره إذا فقدوا واحدا بقي آخر. They have a lot of Hudhud, but this particular Hudhud is the one in charge of the other Hudhuds under Suleiman. وروي العياشي بالإسناد قال قال أبو حنيفة لأبي عبد الله عليه السلام كيف تكفر سليمان العدود من بين الطيور؟ قال لأن الهدهد يرى الماء في بطن الأرض كما يرى أحدكم دهن في قارورة. He said, why? There are a lot of reasons why Suleiman might have been missing or looking for Hudhud. He said, One of it is for water purpose, to do ablution. For water purpose, to drink. Or maybe there is a gap up there that the Hudhud should cover, and the sun is biting, is eating Suleiman there. A lot of reasons are there. Qala Abu Abdullah alayhi salam, Da'aka Abu Hanifa ila ashabihi. When Abu Hanifa heard this story, when he was relating this story, he laughed and he asked Abu Abdullah alayhi salam, Laqad safirta bika, I am winning you today. Ja'altu fidaka, may my life be a sacrifice to you. Kayfa zalika? Qala allazi yara al-ma'a fi batni al-ardi la yara al-fakh fi turab. He was laughing that why is it possible that a creation that could see deep down the ground, where water is, where petrol is, where gold is, why can't he see? Why can't that animal see when a trap is being made and the trap caught him? Allah Akbar, this is a lesson I want us to learn from it. Qala ya Nu'man. Abu Abdullah was not telling him, Ya Nu'man, Ya Abu Hanifa Nu'man, amma alimta annahu iza nazala al-qadar agsha al-bazar. Don't you know that when Allah wants to do something, you'll be blind? Allah Akbar. Nǹkan tá à ń sọ ni pé Anabi Suleiman ogun ó tún wá lọ sókè, ó wá rí ìlú kan tí ìlú náà ó rẹwà, ó wá fẹ́ lọ wò kí ní í ṣẹlẹ̀ ńbẹ̀, torí òun lọ́lọ́run kó gbogbo ayé fún. Àwọn oní tí ń bẹ́ ń bí inú ń bẹ́ ń bí. Ó débẹ̀, ó bọ́lẹ̀, ó rí àsìkò òun wá tó, àsìkò alásàdì tó. Wúdiwúdà lẹyẹ tí máa ń mọ ibi tó ń bá wà torí ojú rẹ̀ á máa rí inú lẹ́lẹ̀. Kò rí àwọn kan nìkan tó fi wá wúdiwúdà ní. Àwọn kan ní ibì kan wà tó yẹ pé kò jẹ́ kó òòrùn pa, ibi wúdiwúdà lè máa ń díbẹ̀ yẹn, kò wá rí. Òòrùn pa mí bí wúdiwúdà dà, kí ló dé tí ò sí ń bí, ibo ló lọ? Inú ẹ̀kọ́ tó wá wà níbí ni pé àwọn àfáà ní pé Ọlọ́run mọ̀ tóbi lọ́ba. Ẹ̀dá Ọlọ́run ẹyẹ tí máa ń rí kilometers down the ground ní ti ń bẹ́ ń bẹ́, bó ṣe rí báyìí ló ṣe rí ibi títí ń bọ̀. Wọ́n tún wá tẹ tàkúté fún irú ẹyẹ bẹ́ẹ̀, yóò sì kó síbẹ̀, kò rí yìí. Wọ́n wá sọ fún Abu Hanifa Nu'man, Abu Abdullah alayhi salam qala amma alimta annahu iza nazala al-qadar aghsha al-basar. Ṣó o mọ̀ yìí pé tí Ọlọ́run bá fẹ́ ṣe, tó bá gbé kádàrá rẹ̀ dé, ẹni tó lójú kò ojú rẹ̀ ó fọ́ ń jọ̀hún ni. Iza aradallahu tanfisu aqamu salaba sawil uquli uqulahum wa iza qada amruhu radda alayhim uqulahum wa aqa'at an-nadama. When the Almighty Allah want to do something to his servant, those that are reasonable, those that are intellectuals, those that have intelligence, Allah will seize it. When he now perform what he want to do, he will now return back their intelligence and they will all be saying, Subhanallah. That's the way of the Almighty Allah. May the Almighty Allah be peace with us. Ẹ̀kọ́ tó wà níbí ni pé Anabi Suleiman, ìgbà tó débẹ̀, ó wá húdúhúdà, omi afẹ́fọ́mi ṣàlàlá afẹ́ mú mi. Àwọn kan ní òun pa húdúhúdà ló yẹ kó díbẹ̀, húdúhúdà ló yẹ kó díbẹ̀. Ṣùgbọ́n Anabi Suleiman ó lè bá wá húdúhúdà o. Húdúhúdà máa rí omi nísàlẹ̀ nísàlẹ̀ lẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn àfa àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹ̀rí iṣẹ́ Ọlọ́run báyìí. Bí húdúhúdà ṣe máa rí nǹkan tí ń bẹ nílẹ̀ lẹ̀ tó, tó má dẹ tàkúté, tàkúté á máa mú. Kí ló tàkúté tètè máa mú? Àṣetọ́lọ́run bá fẹ́ ṣe, tó bá fẹ́ lo kádàrá rẹ̀ lórí wa, gbogbo làákàyè òní wúlò jọ náà. Allah Ọlọ́run mọ́ṣáláṣí ṣàánú wa o, wọ́n ṣe kádàrá abúlé wa lórí. Wakafa Suleiman yasta'ridu al-jaysha wan-nazar ila na'iyati at-tayr falam yajid al-'udw min bayni at-tuyur. One of the relations is that the relations is that Suleiman looked at the lines of the birds. He does not. When he did not see Hudhud, he now said, "Mali ara al-Hudhuda am kana min al-ghaibin." Why can't I see Hudhud? Am kana min al-ghaibin. The ulama of Luga said, Am. It's not am there, it's bal. Bal kana min al-ghaibin. He's definitely absent here. Watafaqad at-tayra. Quran said, Watafaqad at-tayra. He did not see Hudhud, the bird. Qalima li ara al-Hudhuda am kana min al-ghaibin. Why can't I see Hudhud? Am kana min al-ghaibin. Why is he absent? Allah Akbar. Wa kana al-Hudhud qad za'aba wa taraka makana duna an yasta'zina minhu faghadiba Suleiman. Hudhud left his post, the duty post. He is like the minister of information for Suleiman. He left his post without telling his Lord, the president of the world. Suleiman was the president of the world. He left his post without telling him. Suleiman now said, لَأُعَذِبَنَّهُ عَذَابًا شَدِيدًا أَوْ لَأَذْبَحَنَّهُ أَوْ لَيَأْتِيَنِي بِسُلْطَانٍ مُبِينٍ. I will certainly punish him with a severe penalty or execute him unless he brings me a clear reason for his absence. Allah Akbar. Suleiman said, I'm going to punish him. I will deal with him. The ulama al-Mufassirun, they said, how will he punish him? He said, by pulling his neck, or by just withdrawing with force the feathers of Hudhud. But the absence of Hudhud was not so long. It was not absent for hours. ثم عاد, he came back. وقبل أن يسأله سليمان عن سبب غيبته أسرع هو يقول ليبرع نفسه. Before Suleiman now asked him, why are you absent? He started talking immediately.
AlMustabShirunaBinayyISheriff, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide a learning aids to public primary schools, as education is key. Almubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminar, guest house of 25 suites comprising gymnastic, clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080 98200111. Almubins, dedication to the service of Allah and humanity. Here is a good news to all intending pilgrims to Holy Mecca Medina. Kiblatain International Travels and Tour, a leading traveling expert, is the right plug for your next Hajj and Umrah. Kiblatain offers the best of Hajj and Umrah for individuals, families, and groups. Packages like executive, standard, and economy. For instrumental payments, our offers include 5-star accommodation, hassle-free visa, easy transportation. Unlock the spiritual treasure with Sheikh Abdul Fattah Iraji Athakofi as your travel guide. Book your next Hajj and Umrah with Kiblatain International Travels from any of our branches in Abuja, Lagos, or Canada. Visit Suite 208, second floor, Magnet Shopping Plaza, Ladipo Bus Stop, Oshodi, Lagos State, Nigeria. Or call these numbers +234 083 915 4637 +1 708 802 1142. Kiblatain, travel with comfort.
I'm going to give us one of the lessons here that is useful in this contemporary world between leaders and the led, between followers and the leaders, between the CEO and the staffs, between the head of state and the people he is leading, between the president and the society, between the governors and the city of his people, of his state. Once you are an employee, you will be given what to do and what not to do. But there are some things that they will not tell you that you must do it. But your reasoning, your intelligence must tell you that I must do this. Kì í ṣe gbogbo nǹkan náà máa ń sọ fún yàn pé ṣe báyìí. Tí yẹn bá ti wà lọ́ńdà yẹn, ìyẹn á máa lò lákàyè yẹn gbà mí pé eléyìí ló jẹ́ kí n ṣe o. Suleiman ọ̀ràn Hudhud pé kó lọ lè wá ìlú kan, kó lọ bì kankan. Òun kàn rí pé ìlú kan tún ní Minister of Information dì ní mí. Láì ṣe pọ́ gáà mi tiẹ̀ fún mi ní iṣẹ́ láti lọ bẹ̀yẹn, jẹ́ ń lọ lè wádìí nǹkan tí ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ̀kọ́ yẹn la gbọ́dọ̀ mú tá a bá ń ṣiṣẹ́ fún yàn, bá ń ṣiṣẹ́ níbì kan, bá lọ ń dé yẹn kan.
Àwọn nǹkan tó ń bá tó wá pé, "Ah, èmi náà máa ń béèrè irú nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, èmi náà máa ń rán ní irú nǹkan báyìí." Anything tó bá ti jẹ irú márùn nǹkan yẹn, ọ̀rẹ́ o, ọ̀rẹ́ o, kọ́kọ́ lọ lè ṣe náà. So tó máa béèrè lọ́wọ́, tó bá ti wá dé, ẹ̀kọ́ ẹlẹ́kejì ni pé tó bá dé, má jẹ́ kán béèrè lọ́wọ́ rẹ pé bó ló lọ, tètè lọ sọ fún ká mo lọ bí báyìí, mo lọ lè ṣe nǹkan báyìí. Ìyẹn ni òfin ní bọ́ sí bínú. Kódà kan ti mọ bínú tẹ́lẹ̀, wọ́n ní, "Ah, ẹni yìí mọ nǹkan tí ń ṣe." Ó mì pé kò ṣe pé wà neglectful of his duty post, kì í ṣe pé màmá fi ṣẹlẹ̀, ó lọ lè tún ṣiṣẹ́ náà ni. Ẹ̀kọ́ tá a rí bí yìí náà nìyẹn. That's another one. Gaba odo ó ní Sule, the Hudhud was now telling Suleiman, Tolatu ama lam tatla alayhi wajituka min mamlakati saba'i bi khabarin sadiqin. Quran was relating this to us, said that famakasa ghayra ba'idin faqala hatu bima lam tu'it bihi wajituka min sabahin binabahin yakin. The people tarried for just a little time. Or one of the Mufassirun said Suleiman was just tarry a little bit that let me look, maybe he'll be soon back. I have compassed the territory which you have not compassed. I have the ability, I went somewhere that you, my master, you are not there yet. I come to thee from Sabai, that is the town of Balikis, with tidings true, with an evident true, with a great news, that is breaking news. I have come with, I want to break a news to you, Nabi Suleiman. وفي هذا الدلالة على أنه يجوز أن يكون في زمن الأنبياء من يعرف ما لا يعرفونه. This is one of the points that tells us that it is possible for us to find, even in the era of the prophet, some creations of the Almighty Allah that knows what the prophet doesn't know. Allahu Akbar. Ẹ̀kọ́ tá a rí bí yìí ni pé kò pẹ́ wúdiwúdà bá dé, ó sọ fún Suleiman, ó ti bẹ̀rẹ̀ sí kí Suleiman tó sọ pé báyìí, ó ti dálẹ̀. Ọlọ́gàá, mo lọ bìkan ni o, ẹ̀ débẹ̀ rí o, mo mú ròyìn ńlá wá, ìròyìn kàyéfì, kì í ṣe irú ìròyìn tá à ń rí lórí Facebook ń sin ìròyìn irọ́. Ó ní binabahin yakin, ìròyìn tó fẹsẹ̀ múlẹ̀ ni mo mú wá bá yín. Allahu Akbar. Suleiman wò ó kó máa rojọ́ ń ṣò pé ó dágbére. Ẹ̀kọ́ tá a rí mú bí ànádẹ́, ẹ̀kọ́ tá a rí mú bẹ̀ ni pé a rí pé nígbà míì, kódà lójú àwọn ànábì Ọlọ́run, àwọn ẹ̀dá tí ò tó wọn, wọn á mọ mọ táwọn ànábì Ọlọ́run mọ̀. Ní tí Suleiman náà mọ̀, ẹyẹ ló mọ̀ yìí o. Iṣẹ́ Ahmad Tijani sọ pé la taqtadi maziyatun afdaliyya wa yujadu fil mafdul khairi maziyya. Don't just be conclusive that these are the leaders, they must know everything. Yujadu fil mafdul khairi maziyya. You might find in followers what is more intense in knowledge than the one with the leaders. Some students are more brilliant than their teachers. That's the way of the Almighty Allah. That is Sunnatullah, the way, the system of the Almighty Allah. Al-Ishara, then let me go a bit spiritual now. Hudhud kana insanun nafsa. Hudhud is like we human being and ourselves, our internal self. فَإِذَا تَفَقَّدَهَا فَوَجَدَ غَائِبَةٌ عَنِ اللَّهِ فِي أَوْدِيَةِ الْغَفْلَةِ أُدْهُدَ بِالْعَذَابِ الشَّدِيدِ. It's just like our self, like our ego, like our personality. It might be absent from the domain of the Almighty Allah. When you see that you are not there worshiping the Almighty Allah regularly, you are not feeling the presence, you are not tasting the sweetness in communicating with the Almighty Allah, that means your Hudhud is absent. Tarry a while. Don't rush. But promise your soul, that yourself, that if I find you wanting, that you are doing something wrong, I'm going to deal with you as Suleiman has promised, as Suleiman promised Hudhud that I will slaughter you, I will deal with you, I will kill you. Allah Akbar. Wa iza ataka an-nafsaka binabahin yakin, ay min aynil yakin, aw akul yakin, bil ulum laduniyya wal asrar rabbaniyya allati lam tu'id biha ilman qabla dhalik, فتجيئه فتخبره عن أحوال عامة bil khairi bil khabari yakin fil ilmi billahi. When you now see that you are not doing, the example is this: you used to do nawafil, you used to do tahajjud. Some like 4 days you are not waking up. Where is my soul? Where is your heart? Where I am? Why am I absent? Don't rush. Look at your days, the daytime. What have you been doing? When you now look at, okay, I've been working, I've been doing some service, some communal service, so I've been cleaning the mosque, I've been doing some charity work. Okay, that is Nabahi Yakin. You are at rest. But when you look at your daytime, I've not been able to do tahajjud during the night. What's wrong with me? Oh, I've been watching too much movie. That's a problem. You have to deal with that also. You have to deal with it. You have to deal with it. That is the ishara. That is the ishara, the people from the gnosis of the Al-Arifin. فَلَمْ يَجِبُ Suleiman لِأَنَّهُ كَانَ غَضْبَانَ. Suleiman did not answer Hudhud because he's furious. فَاسْتَمَرَ الْهُدْهُدْ. Hudhud did not just keep silent. You want to give him more reason. When you are with your guy and you are telling him this, I'm absent because of this, and your guy is still not satisfied, try to explain more. Try to bring more genuine reason that this is why I'm absent, sir. فَلَمْ يَجِبُ Suleiman لِأَنَّهُ كَانَ غَضْبَانَ. Suleiman is still furious. فَاسْتَمَرَ الْهُدْهُدْ. Hudhud continues. إِنِّي وَجَدْتُ إِمْرَأَةً تَمْلِكُهُمْ. Only, he said, when I get to Saba, I met a woman, tamlikuhum, governing them. She is the leader of a whole community. Wa'utiyat min kulli shayin. Allah gave him everything. Wa'utiyat min kulli shay. Everything was given to this woman. Wala arshun azim. But at the top of everything that Allah gave him is al-arshun azim, a big throne. Wala arshun azimun. She has a very big, big, big throne. The people of Tafsir said the throne of Suleiman has 30 doors. There are rooms inside the throne. The length, the breadth, and the height are 30 feet. Mukallilum bil yakut al-ahmar, laced with gold, with diamonds, emeralds, red rubies. He said, I found there a woman ruling over them and provided with every requisite, and she has a magnificent throne. Wajadtu Udu did not stop again, because it now see that I have to prove myself to my leader. Wajadtu awaqama ayasjuduna lishams min dunillah wa zayyana lahum shaytanu a'malahum fasaddahum an sabil fahum la yahtadun. I found her and her people worshiping the sun beside Allah. Shaitan has made their deeds seem pleasing in their eyes and has kept them away from the path, so they receive no guidance. Allah Akbar. He said, my Lord, I found them. They are infidels. They are disbelievers. They are magicians. Majusi ni wọ́n. Gbà tó débẹ̀ tí ń sọ fún Suleiman pé báyìí ọ̀gá mi, mo débẹ̀ obìnrin ní lùlù gòlù wọn. Ọlọ́run fún ní nǹkan tó pọ̀ o. Kò sáyè ibẹ̀ yẹn lónìí ni kúlù ṣe ìtàn yẹn gbogbo nǹkan kì í ṣe gbogbo nǹkan. Nǹkan tó pọ̀ lómi. Ló fi jẹ́ pé kúlù bẹ́ẹ̀dì àná ìṣe gbogbo nǹkan. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Tó yẹ pé gbogbo nǹkan lọ́lọ́run fún Bilikisi ni ó gbọ́dọ̀ ti fún ní ìdáyà guidance lọ́dọ̀ Ọlọ́run náà tí ò ní sin òòrùn. Gbogbo nǹkan kọ́ ibẹ̀ yẹn kọ́ ni lónìí. Wọ́n sọ fún pé ìwọ ọ̀gá mi, mo rí wọn, wọ́n tún ó lọ́lá, ó wá ní àga kan. Ọ̀gá, ẹ má jẹ́ n parọ́, àga ẹ̀ tóbi ju ti yín lọ sà. La arishun azim, a big throne, a magnificent throne. Ó fẹ́ kí ó ń pe ọ̀gá yẹn wò. When you are presenting something to people that are in control, you try to incite them, you try to make them fall for you. You talk, you communicate with their heart. He knows that who knows that Suleiman is a big king. And he has for Suleiman to listen And to grant him pardon, he has to tell him something that is so beautiful, that is so that will lure him to listen to him and forgive him and embrace him. He said, "My master," and he has a very big throne, as big as mine, yes, bigger than ours. So, àwọn àfáà ní àga yẹn yàrá 30 ní bẹ́ńbẹ́, àwọn kan ní yàrá 50 nínú àga, àga tó tún nínú ilé ni. Allahu Akbar. 30 feet ní gígùn rẹ̀, 30 feet ní gígùn rẹ̀, 30 feet ní ẹ̀bú rẹ̀. Yàrá kọ̀ọ̀kan nù àga yẹn. Irú àga wo ni àga Suleiman? Àga rẹ̀ Balkis. Allahu Akbar. Wala arishun azim. Di la arishun azim. Ó sọ fún pé ọ̀gá mi, àga yẹn pọ̀. Suleiman ní ẹ̀hẹ́n, ìgbà yẹn wá ń kọ́ nítorí wọn fà ju yìí lọ. That is, I control the winds, the jinn, the animals, the hands, everything, the plants. So this one that you are saying is just artificial. I control nature, not artificial things. Hudhud now said, I have to tell him more. He now said, Wajadtu wa qawmaha yasjuduna lishams. Ó ní mo rí òun àtàwọn èèyàn rẹ̀ bọ́lá wọn ti tó yẹn, òun ni wọ́n ń forí balẹ̀ fún o. Min dunillahi, wọn ò forí balẹ̀ fọlọ́run. Wa zayyana lahum shaytanu a'malahum fasaddahum an sabil fahum la yahtadun. Ṣètánì ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn ní tí wọ́n ń ṣe. Ó ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn ní tí wọ́n ń ṣe. Ọ̀mọ̀nà. I found her and her people worshiping the sun beside Allah. Shaitan has made their deeds seem pleasing in their eyes and has kept them away from the path, so they receive no guidance. Shaitan ti Suleiman àdúrà pé ọmọ náà ẹranko làwọn eléyìí wọ́n kàn ń sin oòrùn lọ ni. N tá wò léegi, n tá padà wò ń sìn ni pé báwo ni Húdúdà ṣe mọ̀ pé oòrùn ni wọ́n ń forí balẹ̀ fún?